Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Ṣẹ́rí nílé ayé yìí, kò dáa kí dùndún èèyàn kó máa láta jù. Yes, because ọmọbìnrin kan sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Ọmọbìnrin yẹn ni mo fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ fẹ́ rí yìí. Ẹ̀yin náà máa fi ti ara yín gbọ́ gbogbo oríṣiríṣi ohun tọ́mọ yìí ń sọ. Apart from this girl, ó ní oríṣiríṣi èèyàn tó ti bu èpè sílẹ̀ lóríṣiríṣi. Kó o tiẹ̀ sọ wípé o ní nǹkan tó gbójúlé, ṣé wọ́n mọ ẹni tó jẹ́ alágbára èèyàn nínú gbogbo àwọn èèyàn tó ń gbé ọmọ ẹ̀ ṣépè? Ìyábọ̀ Òjó, ìwọ ni mò ń bá wí o. Ṣé o mọ gbogbo ènìyàn tó ń gbé ọmọ ẹ̀ ṣépè? Yes, tí kò bá ń ṣe pé o ní Jésù tó dájú nínú ayé ẹ̀, mélòó ló fẹ́ rọ́ dànù nínú èpè yẹn? Ṣé o ti rí ìdí tí ò fi yẹ kéèyàn máa fi ọwọ́ ara ẹ̀ kó máa fi fàfàkúfà, kó máa fi fa ogun sínú ayé ẹ̀? Èyí tọmọbìnrin yìí, ọmọbìnrin yìí tó ṣe ní àárọ̀ yìí, èrò Ọlọ́run bá mi. Ah, mo wá wò pé ta la wá mọ̀ tó jẹ́ alágbára èèyàn, torí abiyamọ lèmi, mi ò dẹ̀ lè ever ránjú mi sílẹ̀ kí nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn ọmọ mi. Mi ò lè fọwọ́ mi fa ìfàkúfà, mi ò jẹ́ gbì, mi ò lè kú gbì. Wá wo nǹkan tó o ti wá fà sí ọrùn ara tiẹ̀ ń sìn. Bó o bá tiẹ̀ sọ wípé o ti dákẹ́ tó o sọ nǹkan kan, gbogbo ètò ti ṣe tẹ́lẹ̀, ṣáwọn èèyàn dákẹ́ lé lórí? Wọn ò dákẹ́. Síbẹ̀síbẹ̀ wọ́n bu èpè sílẹ̀ ni. Ọmọbìnrin tí mo sọ yìí, oríṣiríṣi nǹkan tó ti sọ ní àárọ̀ yìí kó tó di pé ó bẹ̀rẹ̀ èpè, ó láti máa jẹ́ kó yé mi pé ṣé mi ò rí pé bàbá sẹ́tì ni wọ́n ṣe fún bàbá Ìjẹ̀ṣà yẹn ni. Mo ní mo rí. Ó ní kí n wo ọmọ yẹn. Ó ní tí o bá ń ṣe pé ó jẹ́ girlfriend ní bàbá Ìjẹ̀ṣà, ó ní ṣé bàbá Ìjẹ̀ṣà máa lè gbé ẹsẹ̀ sórí ìtàn ẹ̀? Pé ṣé bàbá Ìjẹ̀ṣà máa lè sọ pé kó wá bò ń bọ́ bàtà? Ó ní gbogbo ó wá ń pè mí sí àkíyèsí oríṣiríṣi. Ó ní kí n wò. Yes, ó ní kí n wo gbogbo àkíyèsí oríṣiríṣi yẹn. Ó ní kí n lè mọ̀ pé bàbá set up ni. Ó ní bí princess ṣe wà yẹn, ó lóun gangan ló yẹ kán lọ mú. Mo ní gbogbo ẹ̀ òun náà ni mo ti mọ̀, ṣùgbọ́n ṣe mí láàánú pé gbogbo every individual ní àgbáyé lẹ́nìí, Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ iná fi ń ṣépè. Ṣé o rí báyìí? Wò ó, tó bá jẹ́ pé ilé àdúrà ló bá fẹ́ wọ̀, ó better kó tètè lọ́wọ́ o. Yes, tó rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, má jẹ́ kí n tọ̀ ẹ́, ó le ju ẹ̀mí tiẹ̀ gan lọ. Ó ní agbára ju ẹ̀mí tiẹ̀ gan lọ. Ó lè má mọ̀ sí gbogbo ayé bó ṣe wà yẹn, ẹ̀sìn ẹ̀ lókùn tí wọ́n ń dúró dè. Yes, tó bá ṣe é ṣe fún ẹ kó o ṣe fídíò kó o fi bẹ gbogbo ayé pé kó má bínú.
Lẹ́yìn Ìyábọ̀ Òjó àbí kí náà porúkọ ẹ̀, ká ló ní nǹkan tí mo lè fi dá sẹ̀ríà fún woman yẹn, máa dá sẹ̀ríà fún bí mo ṣe dúró yìí. But Ìyábọ̀ Òjó àbí kí náà sọ, kò ní ṣe oríire níbikíbi tó bá wà. Gbogbo àwọn ọmọ tó bá bí, tó bínú ara ẹ̀, tó bí, tó mọ̀ pé òun ló ń dẹ̀jẹ̀ sí lórí o, àwọn ọmọ yòó ní lọ́nà gbégbà. Bó ṣe ń turu mọ́ bàbá oníbàbà, tó ń turu mọ́ bàbá oníbàbà, bó ṣe àwọn ọmọ tí ẹ máa wọ́n máa kọ àgbákò tí wọ́n níwájú pẹ̀lú àwọn abiyamọ ayé àtàwọn abiyamọ ọ̀run. Àwọn ọmọ ẹ máa kọ àgbákò tí ẹ wájú. Awùtá láìrò ó ń sòṣì ọ̀rọ̀ lórí nínú fídíò bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn o. Mummy, ṣe Ìyábọ̀ Òjó àbíkí náà pọ̀ bó ṣe wà yẹn, wàláì tàláì sànbìláì, fídíò tó ń ṣe tó fi ń jẹun, wọ́n máa padà fi ṣe sàárà fún un, tó yẹ pé ní wọ́n máa bẹ̀bẹ̀ kan tó lè ra fídíò ẹ̀, ó dẹ̀ máa tẹ̀yìn lẹ́lẹ̀. Bó ṣe ń gbàdá kí bàbá Ìjẹ̀ṣà kó lọ sẹ́wọ̀n yẹn, àwọn ọmọ tẹ máa kún òun gọ́gọ́ sẹ́, ó máa kún ìtẹ̀ wájú kíkan. Gbogbo wọn kan ló ní àbẹ̀tẹ́lẹ̀ àbí kí náà ń pè wọ́n, gbogbo wọn ṣáà ló ní nǹkan tó ń ṣe ń sálẹ̀. Lórí burúkú ẹ̀dá. Tóun ti fi Yorùbá kalẹ̀, òun ṣàṣepé ní tóun bá lóun fẹ́ ya Yorùbá fún un lọ́la, àwọn màyà kóun dájú. Bó ṣe wà yẹn, kò mọ̀ ibi láwọn tó dájú ju òun lọ ṣì wà lórí ilẹ̀ àlàyé. Mummy, ṣé kò mọ̀ pé láwọn tó dájú ju òun lọ ṣì wà ní? Bọ́ mo kàn fi ọ̀rọ̀ ẹ̀ mo fi rẹ́rìn, mo fi ọ̀rọ̀ ẹ̀ mo fi ṣẹ̀rín. Bọ́ ó kàn dùn mí pé mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fídíò yẹn tẹ́ máa post ẹ̀. Ká ní mo lè ṣe ni, Ìyábọ̀ Òjó bá gbà fún rẹ̀, kódà kò tún ní dá sọ́rọ̀ yẹn mọ́.
Kíní burúkú játijàti yẹn. Àwọn ló ń dájú, useless woman.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.